Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Òṣùpá, tí ń bá wà pẹ̀lú ẹ, mo wà pẹ̀lú ẹni tí ń bá sì pẹ̀lú ẹ, á jẹ́ pé mo ta kété. Ṣùgbọ́n kí n tó ta kété, máa kọ́ fún ẹ ní ìmọ̀ràn, ìmọ̀ràn gidi tó ṣe wá o láǹfààní, kì í ṣe ti kàyéfì tó sọ wá dèèyàn yẹpẹrẹ. Tí n bá ti ń bẹ pẹ̀lú èèyàn o, Òṣùpá, tí ń bá wà pẹ̀lú ẹ, mo wà pẹ̀lú ẹni tí n bá sì pẹ̀lú ẹ, á jẹ́ pé mo ta kété. Ṣùgbọ́n kí n tó ta kété, máa kọ́ fún ẹ ní ìmọ̀ràn, ìmọ̀ràn gidi tó ṣe wá o láǹfààní, kì í ṣe ti kàyéfì tó sọ wá dèèyàn yẹpẹrẹ. Àyìndé kú, ayé l'Àyìndé kú. Síkírù Àyìndé kú, ohun ayé l'Àyìndé kú. Ìṣe ló yẹ kọ́ mọ̀ ṣe léde ẹni Àyìndé, ńṣe ló yẹ kọ́ mọ̀ ṣe léde ẹni Àyìndé ó. Àyìndé kú, ayé l'Àyìndé kú. Àgbàlú náà sọ pé òtòrò lọ, alágbàlú náà sọ pé òtòrò lọ. Ọmọ tí yóò bá lè ǹjọ́ máa lè gbẹ̀rù àgbà bí? Ọmọ tí yóò bá lè ǹjọ́ máa lè gbẹ̀rù àgbà bí? Àgbàlú náà sọ pé òtòrò lọ. Ṣẹ́rí, mo fẹ́ràn Àyìndé Agbájé mi Síkírù gan, mo fẹ́ràn Kollington ló jẹ́ súnmọ́ bàbá kébé. Mo fẹ́ràn Àyìndé Anífowó ṣe púpọ̀, ṣùgbọ́n táfùjì gẹ́lẹ́ bó ṣe wà tán ṣe kọ́, kẹ́nikẹ́ni má ló fẹ́ padà tún tọkọ́, tẹ́nikẹ́ni bá ló fẹ́ padà tún tọkọ́, àwa kan wà táwa gan máa kọ̀ tán ti yín. Abẹ́ gbọ́sà yìí ni mo fẹ́ràn Àyìndé Agbájé mi Síkírù gan, mo fẹ́ràn Kollington ló jẹ́ súnmọ́ bàbá kébé. Mo fẹ́ràn Àyìndé Anífowó ṣe púpọ̀, ṣùgbọ́n táfùjì gẹ́lẹ́ bó ṣe wà tán ṣe kọ́, kẹ́nikẹ́ni má ló fẹ́ padà tún tọkọ́, tẹ́nikẹ́ni bá ló fẹ́ padà tún tọkọ́, àwa kọ́ ń bọ̀ táwa gan máa kọ̀ tán ti yín. Ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan ká gbé sókè, ká fi ìmọ̀ ṣọ̀kan ká gbé sókè. Fuji Musicians Association, ká fi ìmọ̀ ṣọ̀kan ká gbé sókè. Gbogbo Fuji musicians, ká fi fẹ́ lò ó, ká fi ìmọ̀ ṣọ̀kan ká gbé sókè. Ẹgbọ́n náà, ta ni òmò kórin Fuji music? Orin ní orin Síkírù Àyìndé Agbájé Barrister, orin ní orin Kollington Àyìnlá mi Kébé Kùwárà, orin ní orin Wàsíù Àyìndé ọmọ tó bọ̀ láhàn, orin ní onírìdì sóní sweet percussion sómélé Àdàmú sákàrà sọ tiẹ̀ lọ́tọ̀ gédégbé, omele Àdàmú, omele bàtà dùn gbọ́ létí. Èmi ní king of music tó ń sọ, tàlẹ́tàlẹ́ fi wé ẹgbọ́n náà ṣó láfiwé, kò sẹ́ńtà lè fi wé. Ọmọ mi ṣùdí kéèsì, if you don't know, bọ̀bọ̀ orin lòṣùpá, ẹ̀bẹ̀rẹ̀ ojú tó pawó wọn lọ́bọ̀ orin lòṣùpá. Thank you everybody, no more war. Ṣókí lọ́bẹ̀ ìkúrú dídọ̀kúnú ló máa ń pọ̀ ẹwà pa.
Tún wà lẹ́yìn ikú. Mo wá ní wọ́n pàdé mi bá ṣe kọrin o. Ojú mi sì kẹ́ màá lẹ́ ṣì máa jó sí i. Mo wá ní wọ́n pàdé mi bá ṣe kọrin. Ojú mi sì kẹ́ màá lẹ́ ṣì máa jó sí i. Ṣé torí transition àgbàdo music tó jẹ́? Máìkì mi àbí bíi tẹlẹ́gbẹ̀. Lẹ́wọ́ fẹ́ kó dé ní ṣọ́kì lọ́bẹ̀ oge. Orin ìṣẹ́jú 2 bí ẹni ṣàkóbá. Àlàyé bàbá ọ̀rọ̀ náà fi ń ṣàwíyé. Ṣẹ̀rí ni wọ́n gbàdé mi bá ṣe kọrin o.
Fuji music ẹ máa lọ ṣì máa jó sí. Àwọn aláìmọ̀kan náà ní Fuji music. Kò lè ní international dé globally láíláí. Mo ní ṣé Fuji tèmi kọta yé ń jó. Èyí tí Bárúsà ti gbé fún wa lẹ́yìn wí. Mo ní níwọ̀n gbà tèmi bá ṣe kọrin o. Fuji music ẹ máa lọ ṣì máa jó sí. Ṣé torí transitional kind of music tó jẹ́? Ṣé torí transitional kind of music tó jẹ́? Lọ́fẹ́ kó dorí ṣókí lọ́bẹ̀ oge. Oníṣẹ́jú méjì bí ẹni ṣàkóbá. Àlàyé bàbá ọ̀rọ̀ náà fi ń ṣàwíyé. Ṣẹ̀rí níwọ̀n gbàtẹ́gbẹ́ bá ṣe kọrin o. Fuji music ẹ máa lọ ṣì máa jó sí. Ìbàbọ̀ lọ́mọ ọba tó láyé o, ọba tó ní gbèrè òkú. Ìbàbọ̀ lọ́mọ ọba tó láyé, ọba tó ní gbèrè òkú. Ọba tó dá gbogbo lẹ́yìn ayé tán tó fìdí ayé sọ̀lẹ̀ sórí òkú. Ọba tó dá gbogbo ayé tán tó fìdí ayé sọ̀lẹ̀ sórí òkú. Àwọn aláìkòkò náà ní Fuji music. Kò lè ní international dé globally láíláí. Mo ní lè pa. Mo ní ṣé Fuji tèmi kọ̀tà yé ń jó. Fuji tèmi ń kọ̀ táwọn òyìnbó ń jó. Fuji tèmi ń kọ̀ l'Amẹ́ríkà tó ń jó. Fuji tèmi ń kọ̀ nílùú London tó ń jó. Èyí tí Bárúsà ti tó kún fún endorsement. Sọ̀rí níwọ̀n gbà tèmi bá ṣe kọrin o. Fuji music ẹ máa lọ ṣì máa jó sí. Sọ̀rí níwọ̀n gbà tèmi bá ṣe kọrin. Fuji music ẹ máa lọ ṣì máa jó sí. Ṣé torí transition àkàdọ́ music tó jẹ́?
Ẹ̀rí iṣẹ́ yẹn.
Ṣé torí transition àkàdọ́ music tó jẹ́? Lọ́sẹ̀ fẹ́ kó lórí ṣọ́kì lọ́bẹ̀ oge. Lọ́sẹ̀ fẹ́ kó lórí ṣọ́kì lọ́bẹ̀ oge. Oníṣẹ́jú méjì bí ẹni ṣàkóbá. Oníṣẹ́jú méjì bí ẹni ṣàkóbá. Àlàyé bàbá ọ̀rọ̀ Fi ń ṣàwíyé ṣẹ́rí níwọ̀n gbàdé mi bá jẹ́ kọ́ni o. Fújì music ẹ̀ máa lọ ṣì máa jó sí. Ṣẹ́rí níwọ̀n gbàdé mi bá jẹ́ kọ́ni o. Fújì music ẹ̀ máa lọ ṣì máa jó sí. Fújì ní good music pẹ̀lú melody tó jìnnà o. Good music pẹ̀lú melody tó jìnnà. Good music pẹ̀lú melody tó jìnnà. Good music pẹ̀lú melody tó jìnnà. Máa ríro dìde tó máa fàpàjà lọ. Máa ríro dìde tó máa fàpàjà lọ. Bọ́jọ́ dáadáa bó ṣe kàn dúdú onígbà olódà wọn lápò ṣàìdán bí àwọn olùkórè aládùn ká má jò ṣàìdán bí. Bọ́jọ́ dáadáa bó ṣe kàn dúdú onígbà olódà wọn lápò ṣàìdán bí àwọn olùkórè aládùn ká má jò ṣàìdán bí. Òṣùpá kọrin ọgbọ́n ńlá lòdò òǹdáṣà ọlọ́gbọ̀n lọ́wọ́ gan. Òpèrè òṣùpá sáyé ìyẹn kì í ṣe gbogbo. Òṣùpá kọrin ọgbọ́n ńlá lòdò òǹdáṣà ọlọ́gbọ̀n lọ́wọ́ gan. Òpèrè òṣùpá sáyé ìyẹn kì í ṣe gbogbo. Orin wa mìíràn gidi, ọmọdé gidi, tó bá fújì ní túlẹ̀, òjòjò làwọn pápá fújì níbí lọ́gbọ̀gbọ̀. Orin wa mìíràn gidi, ọmọdé gidi, tó bá fújì ní túlẹ̀, òjòjò làwọn pápá fújì níbí lọ́gbọ̀gbọ̀. Good music pẹ̀lú melody gidi ni o. Good music pẹ̀lú melody gidi ni. Orin fújì good music pẹ̀lú melody gidi ni. Good music pẹ̀lú melody gidi ni. Òṣùpá ló ń pèdè, tòjé tí ń pèsè gidi gan. Ló ń pèdè, tòjé tí ń pèsè gidi gan. Ọmọrin ló ń pèdè, tòjé tí ń pèsè gidi gan. Ló ń pèdè, tòjé tí ń pèsè gidi gan. Òbí. Ọmọrin ló ń pèdè, tòjé tí ń pèsè gidi gan. Ló ń pèdè, tòjé tí ń pèsè gidi gan. Òṣè. Òṣùpá mo tún ti gbé rẹ́bù ìdè òṣèré fífà yìí. Mo ti gbé ìdè. Mo ti gbé ìdè òṣèré fífà yìí. Òbí pé bẹ́ẹ̀ bàbá Súlíyà ṣe bá lóyún ìlú. Mo pé bẹ́ẹ̀ bàbá Súlíyà ṣe bá lóyún ìlú. Ọmọ mi kò sún ìṣàtúnṣe rí, èyí tó ṣe rí, èyí tó ṣe rí òṣèré ṣàkẹ́rẹ́. Tí mọ́nàmọ́ná bá ṣe bí ọ̀ka, ìṣọ̀ká ẹ̀ lọ́mọ yẹn. Tí kòtò bá ṣe bí eré, tó bá ṣe bí eré, tó bá ṣe bí eré, ìṣọ̀ká ẹ̀ lọ́mọ yẹn. Tí kòtò bá ṣe bí eré, tó bá ṣe bí eré, tó bá ṣe bí eré, ìṣọ̀ká ẹ̀ lọ́mọ yẹn. Mo ti gbé ìdè. Mo ti gbé ìdè òṣèré fífà yìí. Orin Pẹ̀lú melody gidi ni o. Good music pẹ̀lú melody gidi ni.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.